Ẹ máa lọ má sẹ́mi ní gèdè táyé gbèsè màtámì.
Ṣé kò kí n ṣe ẹni mo rí níbi ilé oníjẹ̀dí tó wà mẹ́?
Èmi lè gbọ́n. Ẹ̀mí mọ́ Ọlọ́run bá láyé jẹ́ kó yé mi wípé ẹ ní láti lọ sí orí òkè àbárímọ̀. Ẹ ní láti lọ ọjọ́ 13 tíírítí kẹ́ kú fún àwẹ̀ àtàdúrà tó yẹ pé àfẹ́ rí ikú kò lórí yín. Ẹ sà, ẹ sà.
Ẹ má gbà mí jáde, kí ló dé gan?
Ẹ gbọ́ Olúwa.
Mo bí sísà.
Wà lọ wà lọ ka ẹ mọ ní àlè mi. Ìlàyé ọba ńlá ọba ní májẹ̀mú. Yàrá bàbá mi sẹ́mi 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 jimata jimata jimasun jimasun jimata.
Sà, mo ti gbọ́, màá lọ.
Àní ẹ máa wọlé sẹ́, ẹ sàmúnìkẹ́ máa wọlé sẹ́, ẹ gbọ́ Olúwa. Ègbé ni fún ẹni tá a kò fẹ́ràn tí jẹ, ìbùkún sì ni fún ẹni tá a fẹ́ràn tó sì jẹ iṣẹ́ náà. Àwọn màláíkà mi wọ́n jẹ́ kí mi fanfa mi kí n gbádùn. Ní báyìí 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 bẹ́ẹ̀ ṣe wà ìwà yìí, ẹ máa lọ. Ó dá mi lójú pé tẹ bá débẹ̀, aṣọ àlè bíbò tẹ máa wọ̀, ó ti máa dúró lè níbẹ̀. Ògbóni ògbóni. A ò fẹ́ kó o lọ. Yéé àwa á.
Tó o bá lówó lọ́wọ́, àbò bímọ, àbò kọ́ ọ̀pọ̀lọpọ̀ ilé, tó o bá tí ì ní agbára, ò ń tanra rẹ jẹ ni o. Agbára lójú gbogbo nǹkan lọ.
Abẹ́yẹfò.
Amọ̀ròrò.
Abẹ́yẹfò.
Kí ló ń wá ní àyìn?
Kí ni ìwọ náà wá? Àṣé gbogbo bá ti ń sọ fún àwọn tó ń sọ̀rọ̀ bí fún àwọn ọ̀nkẹ́tì.
Ìwọ ọ̀kẹ́ tí ló dé yìí, ìwọ àtà la wà yìí, ọ wà lókè àtà, kì í ṣe àṣẹ òrìṣà lọ wá wá.
Ó ní mo wá wá, ẹbí ni ìwọ náà wá wá.
O ti rí kìnìún ọ̀hún.
Orí ojú ló fi rí ètè rí ọba.
Ọ̀dà mo lè lọ.
Mo fún ọ, ọ̀gbá ni.
Bòbí.
Ọ̀ láfọ̀ṣẹ.
Níbi àdé, yájọ ọ̀dọ́ rẹ̀.
Ìwọ àti ta ni?
Kódà mo lè gbé ọ níyàwó. Jẹ́ kí n máa fi kíní ìsọ̀kan lórí rẹ̀.
Ẹ gbópònú afọ́fun gbé mu. Ẹni fárúgbó kẹ́ni ó sì kú wo ń sá. Èmi rẹ.
Ọ̀dà jẹ́ àjọ máa fàkókò ara wa ṣòfò.
Níwọ àti ta ni? Èmi ọ̀la kòkó kankan tẹ́mi ó fi ṣòfò. Ọ̀lẹ̀ tó wọnú ẹ̀kọ́ jáde mọ́.
Ìbọn mú lélẹ̀ o.
Lẹ́bi rẹ.
Ìbọn mú lélẹ̀ o.
Gbẹ́mi ìjà kaná kó jájọba wò.
Ààbò tí máa bu ọlọ́jà lójú tí fi máa fowó ọwọ́ rẹ̀ tọrọ kó máa bu ọ lójú.
Èèwọ̀ àlọ́ fún wọn kò lọ́nà gbọ́dọ̀ fún ọ. Torí panu máa bo ní máa bo lẹ́nu, panu máa bàfẹ́ ní máa bàfẹ́.
Pẹ̀lú ẹ̀ mọ́, pẹ̀lú ẹ̀ mọ́, pẹ̀lú ẹ̀ mọ́. Mọ̀ pa gbé.
Ẹ irọ́ lọ pa ọ̀bàrà tápàrà jákùn. Ewúrẹ́ kan dò ó ti dì í.
Pẹ̀lú ọmọ ọ̀sẹ̀ pẹ̀lú ọmọ ejò méjìlá gbàgbà lórí omi.
Igbá ńlá bojú yá Olúbẹ̀bìnrin.
Ẹ ṣe bóun rẹ̀, ṣe bá ṣe sáré, ṣe bóun.
Abẹ́yẹfò.
Irú ayé wo mọ̀ wáyé? Àṣé wọn bá lè yàn wá gbára mọ́. Tó o bá rántí pọ̀ márùn kankan fún mi nígbà tó o dé. Ìhun tárokò yìí ń túmọ̀ sí ni pé abẹ́rẹ́ ajáde ò lè ránṣọ. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò tí ń túmọ̀ sí pé ọlà tí ń bẹ lára rẹ̀ òun làwọn gbà. Ẹ́ ní fi dá ẹ àlàáfíà tó padà. Ilé ló gbà mí nú jẹ́ pé irú ayé wo mọ̀ wáyé? Àṣé wọn bá lè yàn wá gbára mọ́, ìwọ̀n bá lè yàn wá ọlà mọ́. Eré agbára mọ́ sálòótọ́. Ẹ̀bọ̀ra tí mo gbá àṣẹ tó ṣà òkè fún tí mo gbé sẹ́nu mi, àṣẹ òòṣà tí ń bẹ lẹ́nu mi, ó fẹ́ ká ṣe ọ̀wọ́n máa gbé bẹ́ẹ̀ ló fi gba ọlà lára tiẹ̀. Bó mo ṣe wá fẹ́ dá padà, èmi náà sá ti lóògùn, mo sá ti lágbára ọ̀hún náà. Mo fi wò pé kò mọkọ̀ wá. Tó rélè tó mú àwọn èmi fẹ́ fi ṣoògùn owó fún ọ̀lẹ́. Kì í ṣe pọ̀ fẹ́fẹ́ o.
Bàbá mi, ẹ ń dọ́rọ̀ mọ́rọ̀ rèé.
Òwú náà ni a fi ń ṣe ní òwú jẹ́ máa dà.
Tẹ́ ẹ bá wá gba ọlà tara tiẹ̀ tẹ́ ẹ fẹ́ mi, ẹ dákun, kí ni ó sòun?
Yóò kú. Má bara jẹ́, má bara jẹ́, ẹranko ọba bàjẹ́ kí ọmọ èèyàn ò ní dùn. Kí tẹnìkan bàjẹ́ kí tẹnìkan dà. Bí mo ti wà tẹni ó bàjẹ́ ọkàn mi ni o, ọjà rẹ mò ń torí rẹ̀ já báyìí.
Wọ́n dọdẹ, wọ́n dọdẹ.
Bírí pápá èrè ní bá ń bẹ lọ́nà ẹ̀ mọ́ jọ wèrè ń pàpà.
Ìrédòdì.
Wèrè ń pàpà, wèrè ń pàpà.
Ìrédòdì.
Kíní dún kíní dún náà, àṣà ní dún ní àbó òyò, àwòdì nínú ní àbó ọbẹ̀. Gbogbo èrè tẹ́mi ṣe kàṣà ìgbà, ẹbọ kì í pẹlẹ́bọ, àṣàṣì kì í palásàṣì òkìtì ọ̀gọ́tọ̀ bá jì ní kọ́ máa jì sórí ara rẹ̀. Ètùtù àwọ̀ kàṣà ìgbà o, ètùtù àwọ̀ kàṣà ìgbà. Àyàfi bí mo dàṣe o, dàṣe o, dàṣe o, ètùtù àwọ̀ kàṣà ìgbà o. Ẹ jẹ́ ẹ kí ló wá? Níbo? Nígbó nígbó ni soko dúró, àròwá kankan ìwẹ́yìn, nígbó ni kọ́ ọmọ lọ, igbó lè sì gbé.
Eléyìí tẹ́ ṣe òun lẹ́ fi ṣàṣemọ́.
Òkú ti yàdá ẹ sá lọ, ẹ̀dá kí nínú, ẹ̀dá kí nínú, ẹ̀dá kí nínú.
Téèyàn bá ń gbàdúrà pé kí bàbá burúkú mọ̀ bí òun, àdúrà yóò mọ̀ ṣe gbà fẹ́mi mọ́. Ó mọ̀ jọ pé bàbá burúkú mọ̀ ló bí mi. Pẹ̀lú ìtò wà lẹ́yìn ní ìsìn, kíláàsì kíláàsì kí la fẹ́ ṣe.
Ẹ máa wo àtùpà tí mò ń tún ṣe títún jó mi lọ́wọ́. Kì í ṣe pé torí tiẹ̀ náà ni mo fi ń sáré ọ̀hún ni. Kọ́ba lè dá, kọ́ba lè dá.
Ẹ dákun, gbogbo àwáwí yín, ṣé mo sọ fún yín pé mo nílò rẹ̀? À ń bí yín nírú, ẹ wíru.
Ọ̀gẹ̀dẹ̀ mi wáyọ̀nù àgbẹ̀ ọ̀fọmọ ṣètàràn fọlọ́kọ. Orí rẹ̀ la fi pilẹ̀ sẹ́yìn, àágùn rẹ̀ la fi bẹ̀rẹ̀ rẹ̀. Òun náà ni ó yọrí rẹ̀. Ẹni bá wọlé ológbòjò ní òtún mọ́. Nǹkan ẹyọ kan tó kù, ọ̀nà àbáyọ tó kù rẹ̀ o. Òkú tó tún kù lẹ́yìn rẹ̀ ti ń lé. Ọmọ tí ò tí ì wálé ayé ni. Kò sóko tá a fẹ́ pè lámọ̀yìn là á pè ní àbí làkàṣègbè. Ọgbọ́n tá a lè dá ni kí ìwọ àti ẹ̀kẹ́ ẹ̀ lájọṣepọ̀. Jẹ́ǹdílẹ̀ jẹ́ǹdílẹ̀. Tó bá ti di pé ó fún ọ lóyún, tí oyún ti kúrò ní ara tiẹ̀, ọmọ ti kúrò lára ẹ̀ tó ti bọ́ sọ́dọ̀ ẹ̀, á wàá lò fún tá a fẹ́ lò. Tó bá ti dọ́wọ́ tiẹ̀ nínú àwọn ọkùnrin ọ̀sà ọ̀rọ̀ ni ó mú ìtọ́ bá wù ọ́ ni.
Mo mọ̀ dáràn, ayé mi mọ̀ bàjẹ́. Ta ló ní kí babaláwo bí mi gan-an?
Mo máa sọ bẹ́ẹ̀.
Wọ́n bẹ́ẹ̀ bá sún bàbá mi, bàbá mi, ara kan mi, bẹ́ẹ̀ bá súnmọ́ mi, ìdìgbò lù yín. Ẹ má súnmọ́ mi o, kẹ́ ẹ má súnmọ́ mi, kẹ́ ẹ má súnmọ́ mi.
Ta ní ìrẹ̀lẹ̀ alára kọ́ bá ń kéwé gbóló wọn lé alára eléwo ní ìrèjì gbòòrò kò kọ́ bá ń kí òrìṣà tá lọ́rùn kó ké gúngún bí ìyá ọmọ ọlọ́pọ̀n dà ń fa ọmọ ẹranko sírí tí yẹrí ìdí ọmọ fọ̀fọ̀ tí ìfọ̀dínù lọ́bẹ̀. Ẹ̀rí nǹkan báyìí, ṣé nǹkan òde báyìí, ṣé nǹkan òde sí mi báyìí? Àwọn awo tó lè wọ́ gbódù ọ̀gbọ́dọ̀ rùkú, oníṣègùn tó lè rùkú ọ̀gbọ́dọ̀ wọ́ gbódù, òkú ọ̀gbọ́dọ̀ gbénú gbódù kó kìye.
Ṣé kí n má tán yìí? Wọ́n ti ṣògùn owó fún mi.
Ṣùbọ̀mí, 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 èwọ̀, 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 èwọ̀! Irọ́ ni, ọmọ ọwọ́ ò ní kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ò ní kú lójú ẹsẹ̀. Ọ̀sáká lórúkọ tó ń pè ẹ̀dà yọ̀yọ̀ lóko tó ń pẹ̀jẹ̀, ọ̀sákòkè sápodò lóko tó ń pẹ̀ mí. Ó ti wá yé mi dáadáa báyìí. Irọ́ lẹ wá pa. Oró tẹ́ ẹ dá alápá ò gbọ́dọ̀ pa lápá. Oró tẹ́ ẹ dólú mẹ́ta ò ní lè polú mẹ́ta. Oró tẹ́ ẹ dá alápà níràwé ọmọ kéré wọgbó omi lò ní lè pa lápà níràwé ọba nírú wọn fi jẹ. Mọ̀ ń bọ̀.
Bàbá mi, wàhálà ti dé o, wàhálà ti ṣẹlẹ̀, ṣùgbọ́n mi ti kú o. Ibi tó ti lójó kan tó ṣẹlẹ̀ fún ìyá rẹ̀ ló ti fò sọ́lẹ̀ tó ti kú.
Yé yé yé, ṣé bí mo sọ, mo ní kò gbọdọ̀ sọ àìwí àìrò. Ó ti múlẹ̀ béèyàn bá ti dalẹ̀ ilẹ̀ ó dà. Ọmọ tá a fẹ́ lò kó ní sùúrù kó jẹ́ lóun tẹ́ wọ́n bó ti lọ para ẹ̀ dànù báyìí.
Bàbá mi, wo wàhálà tẹ ẹ dá sí mi lọ́rùn. Ẹ tí mo ní emúlẹ̀ fún wa ni.
Ọmọ yìí ò jẹ́gùn mọ́, ọmọ yìí ò jẹ́gùn tá a ṣe mọ́.
Ẹ kí ló ṣe?
Báyìí a gbọ́dọ̀ kọ́kọ́ sáré rẹ̀ dànù báyìí, oorun ti gbọ́dọ̀ wọ̀ bá a lẹ́nu ẹ̀ kan. Ó lọ wá aṣọ kan tí o ti wọ̀, ó sì jẹ́ pátá ni tó wọ̀ lọ́jọ́ tí wà á ti ẹ̀tẹ́ lájọṣepọ̀, tó wá wọ̀ gbà tí lájọṣepọ̀ tán, kó ronú sí i tí bá jẹ́nu aṣọ rẹ̀, kọ́kọ́ lọ mú wá ká fi pẹ̀lú ẹ̀ náà, kíkú tiẹ̀ kọ́kọ́ lọ ká máa ronú kí ló kù tá a sí.
Èmi Ṣùbọ́mi ò mọ̀ fẹ́ ra wa. Èmi Ṣùbọ́mi ò fẹ́ ra wa, àjọ ní nǹkan kan pọ̀ rí o. Títí tó fi kú èkó kò sí mi lásán wo. Èmi ò fẹ́ Ṣùbọ́mi. Ṣé bí wọ́n tẹ́ ẹ fẹ́ kó pa mí? Kí n lọ́mọ kọ́ wá, kí n lọ́mọ kọ́ wá. Ọmọ náà yá Ṣùbọ́mi kó wá ṣe bí ọkọ. Tí ń bẹ̀yìn sí kẹ́kẹ́ múlẹ̀ fún wa. Èmi ò fẹ́ Ṣùbọ́mi o. Ìfẹ́ Ṣùbọ́mi o. Kẹ́ ẹ wọ́nà àbáyọ mi. Ìfẹ́ Ṣùbọ́mi.
Bẹ́ẹ̀ ni pọ́rọ̀ mi ti di gègé báyìí. Ige igi àdùbí ikú mi ọjọ́ lójú.
Ìyá rẹ̀ rẹ̀ o. Ìyá rẹ̀ rẹ̀. Ìyá rẹ̀ rẹ̀. Ìyá rẹ̀ rẹ̀.
Ṣé wọ́n yàn lé mi ni? Ṣé wọ́n rán ọ sí mi ni? Ṣé wọ́n ní kó oorun mi tìrantìran ni? Tiẹ̀ ta lónìí.
Amọ̀ròrò.
Àfàrọ̀rọ̀.
Ó wá ká mọ́lẹ̀.
Mo wá ká ọmọlé, mo wá fi kú pa ọ ni. Ọjọ́ tó jẹ ọ̀rọ̀ àtọ́jú bá tó para wọn pàdé báyìí. Ọjọ́ náà lẹ wo ojú bàjẹ́ wà. Kùnẹ́rẹ́ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bá náà wọ́n darí sómi ọ̀fẹ́ kí gbòòrò.
Irọ́ lọ pa, irọ́ lọ pa.
Òní lọ, òní lọ. Ilẹ̀.
Kété là láwo, kété là padà lẹ́yìn àwọn kété. Ikú kété ni wọ́n kó ariwo kété ní sọ́lé wọn.
Ẹ̀wọ̀ gbogbo ẹ̀rẹ̀ lè jẹ́ alágẹmọ. Tọ́rọ̀kọ̀rọ̀ kò sí jẹ́ bẹ́ẹ̀. Ilẹ̀. Ọ̀sọ́ ní kí kó jèpọ̀ ẹ̀rọ ajé ní rọrùn kó jèpọ̀ ọ̀bọ̀ gbogbo ara yẹn lé.
Apamọ̀ bọ́bọ́ àwọn ọmọ lápamọ̀ bọ́bọ́ tó wọ́n mú lẹ́sẹ̀ mú jòwèrè. Àjòká àjòkà tẹ́ mú mi rè. Alára o, ẹ fẹnu yọ̀ wí tèmi. Àjẹrò a ilé mi gbà mí o.
Ìwọ kò síbi tó lè lọ. Kánà ságbé tiẹ̀.
Bàbá mi gbá yín rèé.
Yes o, wear am well well, film am well well, film am well well, film am well well. Na so. Oh yeah. Hey, no enter. Calm down, calm down, no dey. No wait now. Where they go? That side. Na here, na here, na here, na here. Daddy dey here. Ah, now you dey greet well the same one. Happy Thanksgiving, ma. Daddy, Daddy, we are here. Daddy, we are here. See your husband there. It's all right, thank you.
Ó yẹ kó lọ́nà.
Two, one, let's go.
One. No, it's you enter now. Three, two, one, let's go.
Happy Thanksgiving. Sound.
You dey ask me. Three, two, one, let's go.
Happy Thanksgiving.
Thank you.
Thank you.
One, two, ready, go.
Happy Thanksgiving.
Three, one, let's go. Yeah, three, two, one, action.
Happy Thanksgiving.
3, 2, 1, go.
Happy Thanksgiving.
Hold on. Three, two, one, let's go.
Welcome to annual Thanksgiving service.
Why do you sweat again? Three, two, one, let's go.
Welcome to annual Thanksgiving. You want to say something?
Let me remove my phone.
Are you not victorious?
Go.
Happy Thanksgiving.
Oh. Happy Thanksgiving.
Happy Thanksgiving.
Thank you. Happy Thanksgiving.
Okay,
One, action. Three, two, one, action. Happy Thanksgiving.
This is a holy exam.
Okay.
Come on. This one they draw. Even sorry.
Sorry, excuse me.
Now the water now the water we touch am.
You no spell am well.
Oh yeah, let's go, let's go.
Bountifully. No.
Yeah. Okay, say now water we go.
Now our mama be this o, we no get another one. How we go share?
Ekene, dey collect the marker back, abeg. Eh, see as e long. Do am well, do am well, do am well.
Can I go now?
Yeah, you can.
Okay.
Oh, I love that color.
Can I go now? I've seen it where I go.
Give me, give me. Okay.
Ah.
Yeah, give me.
Somebody say, "How do you know say I need it?" I be woman now. You wan wash, e dey.
Una dey do down, down.
Ah, e no gree.
Water don touch that thing. Ó ṣe.
Have marker, please.
No, na straight now.
No, you don't have to be straight. Power. Somebody shout power.
Power.
Indaboski.
That's my own.
In Jesus' name. Father, we pray. This one, oh God, your word says, "He that finds a wife finds a good thing and obtain favor from you." This one, they will marry right in the name of Jesus. Lord, we pray. This one, oh God, they will return here next year 1,000 times better and bigger than they are today. In Jesus' mighty name we pray.
Us to count, O Lord. We give you the glory, we give you the honor. We return all honor and adoration to you, O Lord. Thank you for our lives. Thank you for our household. Thank you for our husbands. Thank you for our children. Thank you for our grandchildren. Thank you for the work of our hands. Thank you for your healing power over us, O Lord.
Hallelujah. I'm proud of you, men. Age and time. When you don't have the mouth to be say, "Oh yeah, submit, submit, submit," dem go tell you say dem no dey submit like that again. Things don change. Can't you see your mates are giving cars? When it's time, you go give your wife car. You go build house. The best thing you can give a woman is a home. Those of you who are renting, eh? In a few years to come, you become a landlord.
Can you imagine?
Na there dem go see you, Jesus. Na Jesus dem go see you.
Okay, give me, give me.
Africa. Best teacher globally. Amen. So we did this song and the men are the ones coming.
Oh yeah, let's go.